Ṣẹ̀pọ̀n náà ìṣẹ́gbẹ́ Ọ̀ṣun. Ọ̀ṣun ń fúnni lọ́mọ ní ṣẹ̀pọ̀n náà máa pọmọ jẹ.
Gbẹnu sọ̀hún.
Ẹ wọ òrìṣà. Ó yá, padà síbi tó ti ń bọ̀. Mo ní ó padà.
Tàkì ògbìn tẹ̀.
Títí dáa pé wò sílé. Ẹ wá gboyè lẹ́yìn mi. Ẹ mọ ká ẹ fi jolúwo, ẹ mẹ́rẹ̀ ẹ fi jápè náà, ẹ wá má di òkòkò, ẹ fi jẹ̀yà lóde. Ẹ̀rọ mi iṣẹ́ dé tòrútòrú. Wọ́n fi ọ́ pàrọ̀ kò fún wa báyìí.
Ẹ wọ òrìṣà.
Ẹ bá lọ ní yóò ọ̀bọ̀rọ̀ tó bá lọ tìpọ̀ mẹ́rùn ńkọ́? Ẹ má gbàgbé o, nígbà tó lójú ń bẹ là ń tì í.
Ọ̀rẹ́ pẹ́lọ̀pẹ̀ kí gbàgbé ijó èmi kan bá àti jagun.
Àní oyè tẹnumọ́rọ̀ yìí mọ́.
Ààrẹ ikú tí ń jáde kẹ́ rẹ o.
Sájìkẹ́ náà ni ẹ̀ wá ni.
Kò sẹ́jẹ̀ tó lè kẹ́ bí kò wẹ́. Ẹ̀yẹ tó bá ṣe bí kò wẹ́ ẹnu ọ̀sẹ̀ jẹ.
Olówó orí mi.
Wọ́n pa kékeré, wọ́n pa gúngùn.
Tó bá tún gbin pẹ́kẹ́ǹbẹ̀ o, ẹ yìnbọn fún kẹ́ ẹ padà ní.
Ẹ pa wọ́n torítorí, ẹ pa wọ́n.
Kò síbi àgbẹ̀kàjọ orí mi lọ.
Irọ́ ló fi pa.
Ọ̀pẹ kí ìwọ.
Ọ̀kẹ́ wù.
Ọ̀pẹ kí ó tẹ.
Irọ́ ló pa. Ẹni nígbà ní ẹ mọ́ tòtò bẹ̀rẹ̀ nígbà ní àgbàlagbà. Ẹni bá ní kí tòtò bẹ̀rẹ̀ ọmọ sàn. Ọ̀run làlà.
Èmi lọ sọ fásí.
Bẹ́ẹ̀ni ìwọ.
èmi Wọ́n fi ọ́.
Wọn ò tó bẹ́ẹ̀.
Èmi ìwọ ọ̀pẹ kí.
Kí ojú.